Kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹni tó ń gbénu léyìí. Tí mo bá kọjá, kí èèyàn kan sín, kí sísí ẹ̀kọ́ mi lára, wàhálà ni. Kí oníkálukú so agbéjẹ mọ́wọ́. Bí èèyàn kan bá fẹ́ bí mi lówó lé, kó mọ bó ṣe máa bí mi. Tí iná bá tó bá kàn mí láti raná, kí ẹ máa ṣe mood forecast. Kí ni mo pè é? Mood forecast. Kí ẹ máa wo mood mi kí ẹ tó wá bá mi. Kí ọ̀rọ̀ ilé yìí kí ó máa jọmọ́ lẹ́tà ní kíkọ fún èmi kan fọ́. Ajára, gbogbo òfin yìí ẹ̀yin kọ́ ni mi ń bá wí, ṣé ẹ fẹ́ gba ṣe wọ́n ṣe ni? Kí Ajára kí ó mọ̀ pé òfin yóò yọ òun àti ọkọ rẹ̀ kalẹ̀. Ṣé gbogbo yín gbọ́ àbí ẹ gbọ́?
Wọ́n ti gbọ́ àbẹ́ gbọ́.
Ṣé jáde yẹ?
Ẹ wọ́n ti gbọ́.
Ọ̀tí ẹ̀rí.
Ilé ilé ariwo.